Mo kí gbogbo wa o.
A kí yín o.
Ẹ̀yin ọmọ Nàìjíríà láti ilé
A kí yín.
títí tó fi dókè òkun, ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi, tí ẹ̀ ń wò mí, ọmọ Nàìjíríà rere, ẹ̀yin ọmọ Odùduwà rere, ẹ bá wa jí bàbá Tinubu.
Àwa náà kí yín padà. Johnson ni.
Ẹ jí wọn ní ká gbé pillow kalẹ̀, ọ̀rọ̀ orun kọ́ ló kàn. Kán tún lè ṣe náà kán tó di pé wọ́n ó bọ́ síta, wọn làwọn tó ta sí. Kí ló kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ Niger? Niger, Nigeria, ọmọ ìyá, ọmọ bàbá ni wọ́n.
Àmọ́.
Níjọ́ tí Nàìjíríà àti Niger bá láwọn ò sàṣepọ̀ mọ́, ogun ńláńlá ni.
Ah, Ọlọ́run járe.
Nàìjíríà ní fún Niger níná nítòótọ́, wọ́n ń rà ní. Láti bí ọjọ́ 4 lónìí, kò síná ní Niger.
Péré.
Bàbá tí
Ìjọ 4 péré. Ah. Mo kíwa kíwa, mo kíwa kíwa ó, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà o, Yèyé Dára kò wé kó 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 kó. Màmí wa kan ni tó ń gbé ní Nìjẹ́, ọmọ Yorùbá náà pera wọn, mí mọ̀ wọ́n o. Ni wọ́n fi message ránṣẹ́ sí bàbá Tinubu pé, "Ah ah, what can fa decision yẹn?" Mi wò pé ó dẹ̀ pé bàbá Tinubu ti change mind, wọ́n ti padà gbọ́ sí wa lẹ́nu. Wọ́n ti ní wọ́n mọ̀ yan delegate lọ níṣẹ́ mọ̀, wọ́n ti yàn àwọn kan lọ, excuse me, ó dẹ̀ kan ti yan àwọn kejì gan. Ìyẹn gan ló dẹ̀ yẹ kẹ́ ṣe máa ṣe. Ọlọ́run ló mọ iye delegate tẹ́ ẹ máa rán lọ bẹ̀ o. Ẹ lọ máa keep trying, bàbá. Ẹ̀yin náà ẹ máa fi ránṣẹ́ sí, ẹ fi tẹ́ bá ti gbé àwọn èèyàn dìde tí wọ́n lọ bẹ̀ tó lọ ń bá wọn sọ̀rọ̀, ẹ máa jẹ́ kí message yẹn ẹ yo ká ẹ máa send ẹ̀ sí àwọn ECOWAS àti àwọn tọ̀hún-tọ̀hún, ẹ yo kán lè máa rí pé ẹ̀ ń ṣiṣẹ́ yẹn, ẹ̀ ń gbé àwọn èèyàn dìde tí tán ní ká ẹ lọ ṣe yẹn. Ẹ má try ẹ, ẹ má try, irọ́ ni wọ́n dẹ páńpẹ́ síwájú yẹn, ẹ má jẹ́ páńpẹ́ mú yín. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ wálé. Ó tilẹ̀ wá jẹ́ wípé màmá yìí gan wá sọ wípé ọjọ́ 4 báyìí wọn ò ní ná. Mo ní mo fọ́ o, ọjọ́ 4 péré, nǹkan kékeré nìyẹn ní Nàìjíríà tó jẹ́ wípé àìmọye àwọn tó wà ń bẹ̀ over 10 years báyìí wọn ò tí ì rí iná. Ẹlòmí eré àbòmí gan, wọ́n tiẹ̀ ti gbé, wọ́n ti transformer, wọ́n ti jí gbé, wọ́n tiẹ̀ ti wá káwáyà àti pole kan, wọ́n ti wó ti là. Ẹ̀yin ò wá níná fọ́jọ́ 4 lẹ wá bínú tó tó báyìí, lẹ́kígbé ta. Ẹ jẹ́ lọ máa ra generator, ẹ jẹ́ lọ fìwà jọ Nigerians. Àwọn yẹn mọ bó ṣe máa maneuver ìyà gan-an. Tó bá jẹ́ wípé kì í ṣe pé ìyà ti bá òbítíbitì wọn lára mu ni, by now ṣé kò yẹ kán ti fọ́ sí ìgboro, kán lé wọn tì kán ní láyé? Kò sówó, kò sóúnjẹ, kò sí iná, kò sọ́nà, kò sí, kò sí, kò sí Nàìjíríà, kò sí, kò sí eléyìí, kò sí, kò sí kẹyọ kan báyìí tí Nàìjíríà sì wálé ayé wá gbádùn. Àwọn amúná yín lọ fọjọ́ 4, wá ṣe kínní, ẹ jẹ́ lọ máa ṣòwò. Wàhálà. Àtíkù oní generator sọnù, business dé. Ẹ̀yin ọmọ Nàìjíríà jàre, ó dẹ̀ pé ẹ̀yin lẹ máa lọ help wọn ní Niger. Ẹ lọ introduce generator sí wọn, especially I pass my neighbor. Ọwọ́ àwa mẹ̀kúnnù ó sì ká yẹn. I pass my neighbor ní ló máa solve problem ọ̀rọ̀ tó wà lẹ̀. Torí mọ̀mọ́ mọ̀mọ́ tẹ́ complain ọjọ́ 4, ọjọ́ 4 lẹ sì rí tẹ́ complain. Ẹ tí mo gbà iye ọdún tó máa last tẹ́ ní rí náà, ó dí gan ni o. Bẹ́ẹ̀ tí ẹ ṣe wá ń tẹnu mọ́ pé ká jí President Bola Ahmed Tinubu, ṣé wọ́n sùn ní? Mọ̀mọ́ mọ̀mọ́, bí àṣà àwọn tọ̀hún yẹn, mọ̀mọ́, àwọn fídíò tẹ́tí rí tí President Tinubu ti ń tògbé tó ti sùn yẹn, ó má dàbí pé ó di màá. Àbí ṣé bàbá ṣì ń sùn? Woman yìí gan, ẹ lè kó báyẹn, ṣáà má gbé mi lọ́bi tí mi ò fẹ́ lọ yẹn ní kókó. Ẹ má padà sẹ́yìn o.
4 lónìí, kò síná ní Niger. Bàbá Tinubu, ẹ ń wọnú ilé bàbá ọmọ olódòdó, ẹ ń wo gbogbo Nàìjíríà tí wọ́n ń sọ́fà tẹ́bí ń pa wọ́n, ẹ tọ́jú wọn, ẹ wá tó nàṣẹ̀ wá bá wa nílùú òdì kejì. Tọ́ ẹ mọ́ múra bí tẹ́ ẹ gbà wá sí o, torí tẹ́ ẹ bá fi ṣe tá bá fi lé àwa àjèjì, àwọn ọmọ Nàìjíríà tá a wà ní Niger, tá bá fi lé wa kúrò, ẹ mọ́ tọ́jú bí tẹ́ ẹ bá kó wa sí o.
Ẹ yo. Wàhálà dé. Ẹ ní ẹ sọ pé ẹ ń bínú bọ̀ lé ilé gan kan ń gbòòrò ibi tẹ́yìn wà yẹn. Mọ̀mọ́, ẹ̀yin tẹ́ bá mọ̀ mọ̀mọ́, ẹ bá mi fún wọn l'advice.
Ó dẹ̀ pé ibẹ̀ yẹn ṣì wà better wà bí. Ó dẹ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ẹ̀yin tó mú náà lọ lọ́jọ́ 4 péré tẹ́ ẹ̀ ń complain tó tó báyìí. Àwọn tẹ́ fẹ́ wá báyìí, ilé tẹ́sán is not a threat o to anybody in Nigeria o. Àti bàbá President Tinubu, wọ́n kàn rẹ́rìn ní o, bàbá kan rẹ́rìn kàkàkàkà. Kílẹ̀ mi, ọjọ́ 4 péré lẹ̀ hálà tó yẹn ẹ wálẹ̀, ọba ti lé yín bẹ́ẹ̀, ẹ̀yin bọ̀ padà bọ̀ nílé Yorùbá. Àmà tí ìdádúró apariwo bàbá ni ò gbọ́, ká ní wọ́n gbọ́ sí wa lẹ́nu ibi tó bára wọn ẹ̀ báyìí, wọ́n ò ní bára wọn. Great Yorùbá nation, great. Ìwọ tó bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tó jọmọ ìran Yorùbá, tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, ó yá, great Yorùbá nation, great, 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 great Yorùbá nation, great. Apá ṣíọ apariwo yẹn, apá apá ariwo ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Afẹ́ ìròjọ kú. Ìgbà tí wọ́n máa rí tẹ́tí ń ta wọ́n, tá a fariwo àjẹ́ sùn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, akọ́kọ́ kúkọ sínú ihò wọn. Flagging ní gbogbo oríṣiríṣi akọ́tún. Ó pẹ́ títí wọ́n lọ gbé machineries wá kó wá dà wá lédèrú, torí wọ́n rí unity tó wà láàrin àwọn ọmọ Yorùbá. Màmá, ẹ̀yin ti pẹ́, ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà kẹ́ tó máa rárí padà bọ̀. Lèmi ṣàlàyé fún yín o. Àwa Yorùbá nation á pariwo, a fẹ́ dá dúró ni. Bàbá, ẹ wá kọ́kọ́ jẹ president ká dá dúró. Ẹ má lọ bẹ̀ yẹn, kò sí kankan bẹ̀, wọ́n kẹ̀kẹ́ ní ìmọ̀ yín lọ́wọ́. Bàbá Tinubu ṣe padà rí báyìí, ṣèyí àbò rí pé wọ́n kẹ́ Nàìjíríà lé bàbá lọ́wọ́ ni. Ọlọ́run, mọ̀mọ́ yìí wá fẹ́ máa threaten yín. Ṣẹ́yìn mọ̀ nǹkan tójú àwọn tó wà ní àwọn Nàìjíríà sí, nǹkan tójú wọn rí ni? Ẹ̀yin ìjọ wo sí ìjọ wo ni wàhálà táwọn ìgànṣẹ́ bẹ̀ sílẹ̀? Iná ọjọ́ 4 péré lẹ̀ ní lẹ mú burúkú jáde, ẹ wá sọ alẹ̀ máa wá. Màmá yìí wá halẹ̀ mọ́ ẹ̀yìn àtẹ̀mí wípé àwọn máa kúrò níbi táwọn wà, àwọn ń bọ̀ nílé. Ẹ máa bọ̀, ń bọ̀, alágbo jẹ̀dí olómi gàrí. Kò máa sí mọ́tò mọ̀mọ́, iná lẹ́lẹ́rìí kò sí iná. Wọ́n tún ti gba mọ́tò lẹ́sẹ̀ wọn, wọn ò máa lè àwọn Nàìjíríà oníyà ló pọ̀ jù ń bẹ́ẹ̀. Wọ́n ti gba mọ́tò lẹ́sẹ̀ gbogbo wọn, bicycle. Federal government ní kí everybody lọ máa learn how to ride bicycle. Ẹni mo dẹ̀ like wọn, wọ́n ti ride ẹ̀. Ẹ̀ rí ni, kódà gan Governor Abiodun ti lọ wá pàchúnchúnchún, ẹ̀ mọ àwọn mọ́tò bike pàchúnchúnchúnchún tí ó mọ lo gáàsì tẹ́ ò ní repo. Wọ́n ti kó yẹn náà dé. Gbogbo ẹ̀ ṣáà lọ bẹ́ẹ̀. Màámi yẹn, èmi ṣàlàyé fún yín ní kẹ́ ẹ kọ́kọ́ ẹ jẹ́ ilẹ̀ pa síbi tẹ́ ẹ wà. Ló bá jẹ́ ó kọ̀ wá jẹ́ pé náà ọjọ́ 4 tẹ́ ẹ̀ ń complain náà, nítorí àfàìmọ̀ kó má wọ ọdún kẹ́ ẹ tó rí náà níbi tá a bá dé nígbà tẹ́ ẹ̀ ń complain ọjọ́ 4. Àwọn láwọn ń bọ̀ nílé, ẹ̀ halẹ̀ mọ́ wa nìyẹn o.
A wà ní Niger, tá a bá fi lé wa kúrò, kẹ́ ẹ mọ tọ́jú bí tẹ́ ẹ bá kó wa sí o.
Níbo?
Ọjọ́ 7 tẹ́ fún wọn, tẹ́ ẹ ní kàn fi dá oyè, ibo ló ti ń ṣerú ẹ̀?
Wọn ọjọ́ Ẹ gbàgbé yẹn.
Kí ló kàn yín? Fálànà gbọ́ tí ẹ torí ara ẹni là á gbọ́.
Òkó padà.
Bàbá ẹ̀ sì gbọ́ tilé náà kẹ́ tó máa gbọ́ títa. Ẹ mọ̀ kó títí yín bá wa ò, jẹ́jẹ́ wa làwa jókòó ń bí báyìí. Ọmọ Yorùbá ni wá, Nìjẹ́ là ń gbé, ibẹ̀ la mọ̀, ibẹ̀ ni jíjẹ mímu wa ti ń jáde. Àlọ́nà bòmí, àmọ́ bá a bá wálé lónìí, àlejò ni wá. Tá a bá wá sí Nàìjíríà lónìí, tá a bá dé, wọ́n mọ̀ páwọn àlejò dé ìlú títí wá ní bíbáyìí. Niger is our country.
Ẹ má sọ òyìnbó, ẹ má sọ.
Don't spoil our Iná wo kì í kú, iná wo kú ní Niger rí láti jẹrin sí. Àní nánú òkú pirimpirim láwà, àní torchlight sílẹ̀, àní látà. Ìmọ̀nà tí ń yọ̀yẹ̀ kúrò lórí oyè tán dá yẹn padà síbẹ̀.
Ẹni.
Ọ̀dọ̀ yìí láti kọ́kọ́ gbọ́ o.
Ẹni.
Bàbá, ẹ tají lójú oorun o, ẹ tají o, torí nǹkan tí ó tójú oorun yín, tí ó ti ojú oorun yín bọ̀ kò ní rọ̀ o. Ẹ tají, ẹ mọ̀ kó bá wa o.
Àṣẹ fẹ́ máa ṣe pé ni èwo ni nǹkan tí ó tójú oorun? Ẹ ṣáà má jẹ́ bọ́ sójú ikú àbí kí ló fẹ́? What can fa èpè lórí ọ̀rọ̀ yìí? Ṣe bá láyé ọ̀rọ̀ lẹ máa ṣe ká máa fi system fèpè sí ilé mi ò like. Èwo ni ojú oorun tí wọ́n wà? Ta ló sọ fún yín pé bàbá Tinubu wọ́n sùn? Gbogbo àwọn fídíò tẹ́ ẹ rí tí bàbá ti ń tó gbére tó jókòó yẹn, kì í ṣe pé wọ́n sùn. Ẹ̀ àgbà Kò yé yín ní ipò àgbàlá ń bá gbà. Gbogbo ọ̀rọ̀ kan là sọ ń ta. Bí bàbá ti ń ṣe meeting pẹ̀lú yín ní life lójú lílà báyìí, tí bàbá bá jókòó tó bá tó ń jọ lójú gbogbo wa pé bàbá ń sùn, bàbá ò padà sùn. Bàbá ń ṣe planning ní ara iṣẹ́ tó wà nílẹ̀, iṣẹ́ tó wà níwájú bàbá. Ó ti ka bàbá Tinubu láyé. Èmi gan rí bẹ́ẹ̀. Bàbá, ẹ̀yìn lè gbé kinní yìí lẹ̀, ẹ gbé lẹ̀ jàre, ẹ gbé lẹ̀, máa bọ̀ lé, ẹ máa bọ̀. Àti ìmọ̀ nǹkan tí decision gbogbo tribunal nǹkan kan báyìí tó máa dá síbi tó máa já sí. Bàbá, tó bá padà já síbi bákan náà, tó bá rí bákan náà, àwa ò lè yín o. Yorùbá Nation ṣe ilé bàbá ẹni mi ìgbọ́ yẹn, bá mi kọ́ sábẹ́ comment section. Àwa ò lè yín. Yorùbá ní ẹ jẹ́ máa bọ̀. Bàbá Akíntóyè ti fẹ̀kàn sẹ́lẹ̀ sọ pé ẹ máa bọ̀ lé. Ṣé rí tẹ́ bá wá darapọ̀ mọ́ ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ jẹ́ kájọ gbé kémi gbé yẹn, Ọlọ́run yíyí tẹ́ ọkàn yín gán balẹ̀ jù báyìí lọ. Ọlọ́run ọ̀ bàbá, ẹ wò ó, ẹ bá wa sọ fún mọ̀mọ́ yìí, iná ọjọ́ 4 péré tí wọ́n sì ń sọ yìí, àfẹ̀mọ̀kọ́ má bọ́ sádún 4 o. Ẹ jẹ́ bí calming down. Ẹ wá ń fẹ́ máa lè mọ́ wa. Ẹ̀yin ń kó bọ̀ Nàìjíríà, ẹ̀ ń kó bọ̀ lé ilé bo ilé gan ti gbiná, Jẹ́gẹ́dẹ́ ti gbiná ní ilé tẹ́bi ti ń pa àwọn èèyàn. Olówó ní jẹ gàrí nísìnyí. Mọ̀mọ́, ó dà pé ẹ̀ mọ̀ situation. Ẹ jẹ́ rọra farabalẹ̀ bẹ́ẹ̀ yẹ kẹ́ máa bí calming down bí tẹ́ wà, kẹ́ adjust ara yín. Ẹ mo jẹ́ ẹ̀yin tí ní business ò lè padà wọbẹ̀ yẹn o. Àbá ní kí as usual, mo trust àwọn Nàìjíríà, wọ́n á ti mú business generator lọ́bẹ̀. Ṣùgbọ́n ilé ìtọ́ ti wá ti gbogbo border pa yìí ńkọ́? Má dẹ̀ sọ pé o fẹ́ risk ẹ, o fẹ́ gbanú gbó short cut o. Àwọn atiláwí ló máa bá mẹ́wọ̀n pé nú gbó bẹ̀ yẹn làwọn gbé tí wọ́n. Everybody ti wá wọ one chance báyìí. Kí ló dé? Everybody wá ti wá wọ one chance. Ìyẹn nìkan kọ́ o, ẹ̀yin èèyàn mi. Wọ́n ní bàbá Fẹ́mi Gbàjàbíàmílà, wọ́n ti sọ Aso Villa di supermarket òyàmútẹ̀rẹ̀ owó rẹ̀, ọjà rẹ̀ ni wọ́n ní bàbá Fẹ́mi Gbàjàbíàmílà tán ní wọ́n ṣe ń sìn. Èmi ò confirm, allege ni o. Mi ní lè play ẹ̀ torí copyright, ṣùgbọ́n mo lè sáré gbé yín débẹ̀ kí n gbé yín tíráàbàyè. Àwọn the Young Progressive Arm of the All Progressive Congress, òyìnbó iná ní nǹkan bí wọ́n ṣe kọ́ àwọn APC youth tí bàbá President Tinubu tẹ́ ẹ promise wọn ní ìgbà election, during the campaign, during the election, tẹ́ ẹ ní pé tẹ́ bá ti débẹ̀, àwọn gan lè máa employ jù. Gbogbo wa la dẹ̀ ṣọ́ list, gbogbo list ń bí list ọ̀tún, list òsì. Àwọn ò tí ì rí youth kankan bí àsìkò wàláyé. Àwọn youth wọ́n ti kan gòrò sí gbòrígbòrò rẹ́rìn. Ó jẹ́ ṣọ́ra ẹ̀. Bàbá, wọ́n ti fi message ránṣẹ́ sí yín o. Àwọn the Young Progressive Arm of the All Progressive Congress. Báwo la ṣe fẹ́ ṣe kinní yìí o? Ó dà, ọgbọ́n ló gbà, torí tá a bá ní ká play ẹ̀ fún yín, copyright náà ní nǹkan. Lọ́rọ̀ kan ṣá, message tán fi ránṣẹ́ sí yín, wọ́n ní ẹ ò fojú balẹ̀ kẹ́ farabalẹ̀ kẹ́ wo gbogbo bribery and corruption tó lọ ní àyíká yín lẹ́nu ìgbà tẹ́ dé Aso Villa. Àwọn message ló sọ bẹ́ẹ̀ o. Ó wà lọ́wọ́ mi ń bí omi ìlè play ẹ̀ nítorí copyright o. Wọ́n ní bàbá, wọ́n ní bàbá Tinubu, wọ́n ní bàbá Fẹ́mi Gbàjàbíàmílà ó ti sọ Aso Villa di nǹkan míì mọ́ yín lọ́wọ́, ẹ ò notice. Màá máa sọ tó bá ti wọ́n bá ṣe ń sọ tí mo rí wọn bá ń bì. Wọ́n ní ẹ má jẹ́ sọ lóyìnbó. Wọ́n ní bàbá Fẹ́mi Gbàjàbíàmílà, wọ́n ní wọ́n àwọn APC youth wings, àwọn náà sọ eléyìí ò tó complain fún yín o. Lẹ́gẹ́ jọ̀ọ́ bá mi mú fídíò yìí lọ sọ́dọ̀ Ṣèyí, kí Ṣèyí kó gbé lọ sọ́dọ̀ bàbá kán lè mọ̀. Wọ́n ní Fẹ́mi Gbàjàbíàmílà, wọ́n ló máa ń hide àwọn important files of national importance from reaching you. Wọ́n ní àwọn important files tó yẹ kó máa dé iwájú yín, kí Fẹ́mi, bàbá Fẹ́mi Gbàjàbíàmílà kan máa gbé síwájú yín as chief of staff. Wọ́n ní for wíẹ́ wọn ò jẹ́ ó déwájú yín.
Wọ́n ló máa ń hide ẹ̀ ni. Wọ́n tún sọ bí wọ́n continue. Wọ́n ní wọ́n ń bá àwọn national financial dealings torí owó. Wọ́n ní Fẹ́mi Gbàjàbíàmílà, wọ́n ló ń bà á jẹ́ torí selfish interest tí wọ́n nìkan. Bí wọ́n ṣe kọ́ ni o, bí mo ṣe lè gbé gbà ni. Wọ́n tó wá fọ́dà bí àwọn APC youth wings ni o. Wọ́n ní Fẹ́mi Gbàjàbíàmílà o, ó máa ń gba millions upon millions of dollars o lówó ṣọwọ́ kúdúrú látẹ̀yìnwá láti ọwọ́ àwọn old managing directors and chief executive officers in government agencies láti fi wọ́n sílẹ̀ sí ipò àyè ibi tí wọ́n wà and exempted them from the board dissolution. Wọ́n ní Gbàjàbíàmílà, gbogbo àwọn old kinní tó ti wà ńbẹ̀ tó yẹ kẹ́ ti kọ́ ti ẹ lọ jókòó lé kẹ́ compensate wọn. Wọ́n ní Fẹ́mi Gbàjàbíàmílà ó ń gbọ́ òbítíbitì owó dọ́là, kò gbà ní náírà o, látẹ̀yìnwá. Bọ́n yẹ kọ́ síbí nìyẹn. Wọ́n ní gbogbo wọn náà lọ ń ba láti lè retain post wọn sódà wọn ò ní yọ wọn, wọn ò ní fi new person síbẹ̀. Okay now, ara nǹkan tó sọ náà nìyẹn. Ẹ jẹ́ àtúnwo ìmíì. Wọ́n tún ní ó ń gba òbítíbitì millions dọ́là látẹ̀yìnwá lọ́wọ́ àwọn old managing director and chief executive. Òun náà la kà sí. Ẹ má bínú, ẹ jẹ́ a máa yànnà náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, bàbá Tinubu ṣe yìí, wọ́n ní lọ́wọ́lọ́wọ́ tí àwọn ń sọ̀rọ̀ yìí báyìí, wọ́n ní ṣe ni bàbá Fẹ́mi Gbàjàbíàmílà tó ń ta gbogbo public offices pátápátá, títà títà. Wọ́n ló ń ta ní for sale ní bówó ẹ bá ṣe, bí owó ẹ bá ṣe lọ sókè tó ṣe lè sanwó sí ló ṣe máa rí post sí. Àwọn APC youth wings ló sọ o. Mo bá play kíní yẹn o, ṣùgbọ́n á dàbẹ́ ni pé kíní ṣe ti rí ṣe rí. Mò ń bọ̀ kẹ́ ẹ lè rí. Ẹ rí, ẹ rí, ẹ rí pé ó mí ṣe ti rí mi lè play ẹ̀ ni o. Now, wọ́n ní àwọn APC youth wings, wọ́n wá ní ṣe bí ẹ bàbá Tinubu ìpè ẹ promise wọn ní renewed hope. Ibo ni hope ti wá wà renewed nígbà tí Gbàjàbíàmílà ti wá sọ di market mọ́ wọn lọ́wọ́ yìí báyìí sìn? Èyí wọ́n ní kò ń ṣe nǹkan tẹ́ promise wọn kọ́ leléyìí o, bàbá Tinubu. Ó tún ní ìmí ìtàn sọ di. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ táwọn sọ̀rọ̀ yìí, wọ́n ní ìjà burúkú ń lọ nínú APC burúkú burúkú torí post. Wọ́n yẹ kọ́ síbí ni o. Wọ́n tún wá sọ o, wọ́n ní bàbá Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà, wọ́n ló ti ń pa ìjọba yín díẹ̀ díẹ̀ díẹ̀. Òyìnbó náà fi kọ́ o. Wọ́n ní Gbàjàbíàmílà, àwọn youth wings yín ni o. Fídíò yẹn náà lè ti dọ́dọ̀ yín o. Ṣèyí tó o bá rí, èmi lè ṣí ẹ̀ dọ́dọ̀ ẹ̀. So wọ́n ní Gbàjàbíàmílà ó ń pa ìjọba bàbá Tinubu díẹ̀ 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 pẹ̀lú bó ṣe ń ta gbogbo post. Ẹ̀yin máa gbóhùn wọn náà. Ilé ìkànnì lágbára ni bọ́n ṣe ọ̀nà tó ń gbé gbà yìí ni. So gbogbo wọn ti kóra wọn jọ ń bí báyìí sìn. Kẹ́kọ̀ọ́ tí ẹ̀ kúkú wá gbọ́ lẹ́nu oníkànnì náà kúkú tí ń gbọ́kùnrin tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àbí kí tiẹ̀ ní gan ẹjẹ́ àpilẹ̀ ilé ìjáde. What can for.
Agenda. Now, we are not talking about appointment. You people don't get this wrong. People who don't believe in your agenda. Now, we are not talking about
Àwọn youth ti fi gbé ta ò, wọ́n láwọn ò believe náà agenda yín mọ́, bàbá Tinubu. Wọ́n ní Gbàjàbíàmílà ti padà dà agenda rú, ó ti sọ̀pa sí agenda bí wọ́n ṣe sọ̀pa síbò tó fàbòyà tó gbé bòrà. Wọ́n ní Gbàjàbíàmílà ti sọ Aso Villa, ó ti gbàjọba gan lọ́wọ́ yín, gbogbo everything, owó, ọ̀rọ̀ gbogbo lórí owó. Àṣà lè sọ pé president ò lè mọ̀ sí.
People don't get this wrong. It is different from just appointing anybody. But if you have what you call a change manager, a change manager will come in with a team of people who believe in his vision. Now, these people are saying that they believe the vision of this government.
And then when you sideline them and then bring in people who fought virulently against that agenda, and then you now want them to help you drive the agenda, how will you achieve your purpose? So let us take it away from the fact that people are angry about appointment. We are saying people that you are bringing in to work with you do not believe in your vision and your purpose and your plan. So, and this is a message not just to the Senate president, but to the entire members of our both executive and legislature, that the young people who work tirelessly for the past 5 years before we became a government, who have been sidelined, are saying enough is enough.
So ẹ̀yin youth tiẹ̀ ti ṣiṣẹ́ tipẹ́tipẹ́ fún agenda tó wà nílẹ̀ tọ̀ ọ̀rọ̀ màrè o, ẹ dákun, ẹ gbé yẹ̀ wò. Ṣùgbọ́n mo gbọ́ nígbà tí bàbá ń campaign pé ẹ̀yin youth, wọn máa kó yín síbẹ̀, ṣùgbọ́n àti ìrí youth kankan. Ẹ̀jẹ̀ àwa gbọ́ kékeré yìí náà, irú ìṣẹ̀dá irú ìṣẹ̀dá tí àwọn Nigerian politicians jẹ́, ẹ ti mọ̀ èmi, ẹ̀yin ti mọ̀ èmi, ti mọ̀ wọ́n, ṣùgbọ́n ẹ máa ṣì ń fẹ́ ní tó bá ti ṣe kinní tó ń wá sọ́dọ̀ yín, tó nídìí yín, tó sàkàrà kékeré sí yín lásán.
So those who
Wọn ò tí ì sọ̀rọ̀, ẹ̀yin fúnra lára yín lẹ máa fi sọ àfi bí àtinúmọ̀ràn nǹkan tí wọ́n sọ. Ẹ̀yin fúnra lára yín lẹ máa sọ fáwọn tó kù pé nǹkan báyìí ni wọ́n sọ. Ah, Yorùbá, ẹ má worry, ó ti láwọn máa ṣe é. For example, wọ́n máa gbọ́ ẹ lóòótọ́ ni ó fumble last time yẹn, ṣùgbọ́n ojú ẹ̀ tí mo wá rí sí, ó dẹ̀ kó ti realize ẹ̀, eléyìí ó máa ṣe dáadáa, ìyẹn má worry. Á tún máa sọ fún yín pé òun àṣọ ẹni yẹn ò bá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ sílẹ̀. Yorùbá. Ó yá jàre, bàbá ẹgbẹ́ òsòkè.
So those who go to politics must understand that you cannot leave the truth.
Oh.
We have the laws of God in the Quran and the Bible. We have the Constitution of Nigeria. We have the party constitution. Go and see what is going on. The politicians are not obeying any. They are not obeying the law of God. They are not obeying the Constitution of Nigeria. They are not even obeying the laws of their own party. As a result, virtually no party has leadership. In fact, no party in Nigeria is a party. Because the meaning of party is a set of people who share common objectives. But what we have is a sort of set of idiots who each want to have an office from the party. And idiots can never
Ah, bàbá, ẹ tún repeat, ẹ má jẹ́ kí kán fún mi strike, èwo lè bú. Ṣé o ti gbọ́ nǹkan tí àwọn politician jẹ́ Nàìjíríà? Wọ́n yàtọ̀ gédégbé sí ti Nàìjíríà, sí every other country. Kí wá sáré gbé yín lọ sí another place, ẹ má bínú. Dr. Jídé, mo ní Dr. Jídé Sanwó-Olú padà yìí, Governor Jídé Sanwó-Olú, èyí kàn yín. Ẹ wá ń bí, ẹ wá ń bí mi lè gbà sẹ́ẹ̀kẹ́ máa fìyà jẹ àwọn èèyàn mi. Ẹ má máa fi ẹ wo, ẹ jẹ́ sáré kà fún yín. Armed robbers invade Lagos resident, kill one, cart away luxury cars. Residents of Lagos Island, Ikoyi and Lekki in Lagos State have raised the alarm about safety and security in the areas as criminal activities have become a more common thing there. Ohun tí wọ́n sọ níbí báyìí ni wípé bàbá Lagos, mo sọ lórí last show, gbẹ̀gẹ́dẹ́ ti gbiná ní last gidi ní ọ̀sán gangan báyìí, wọ́n á wọlé ẹ̀, wọ́n á rob ẹ̀ live and direct, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Gbẹ́jẹ́ ẹ̀, mo ní gbẹ́jẹ́ ẹ lọ ná. Governor Jídé Sanwó-Olú, tẹ́ bá wá da ọlọ́pàá síta láti protect àwọn èèyàn, tẹ́ fẹ́ engage pẹ̀lú àwọn people yìí, wàhálà ṣẹlẹ̀. Kò tiẹ̀ wáyé yàn mọ́ ìjọba ọ̀gá kọ́tẹ́ tí wàá dojú dúró ti dojú délé gan, gbogbo ẹ̀ kọ́tẹ́ tí wàá dàrú mọ́ everybody lọ́wọ́ jàre. Kò tiẹ̀ yé yàn irú advice kan téèyàn fẹ́ sọ. Anyway, ẹ wá gbọ́ àwọn comment táwọn èèyàn kọ. Ó ti lẹ́tìkẹ́ Nàìjíríà mú nǹkan mọ́ra o. So Nàìjíríà sì mú nǹkan mọ́ra o, ẹ mú nǹkan mọ́ra o. Ẹ wo nǹkan tẹ́lẹ̀ kọ. Ó ní may has children to feed, school fees to pay, no work, and things are now more expensive than ever before. A nation with the highest unemployment in the world, what do you expect? Hardship changes people. If you don't have kids to feed or more than two dependents, you will never know the true conditions of this country at this point. Ẹ wá wo àwọn eré ibi tí wọ́n ní wọ́n ti ó ti gbóná jẹnjẹ yín sìn kó tó jáde nílé lẹ́kọ̀ọ́, kó tó lọ síbi ìwọ tó máa ń tojú bolé kiri bí ẹran núrú. Àsìkò ìjọba ó jẹ́ mọ̀ wọn ara ẹ̀, ìjọba mọ̀ wọn ara ẹ̀ ló wà ń ta sí ìjọba Tinubu ni o. Tó bá ń gbọ́ ìjọba, kí ló wà ń ta ìjọba, mọ̀ wọn ara ẹ̀ ni o, mọ̀ wọn ara ẹ̀ tó mo ti gbọ́. Eléyìí ní fágbà Ẹ máa gbọ́ àwọn area ibi tí wọ́n ti ń ṣọṣẹ́ dáadáa: Fágbà, Abúlé Ẹ̀gbá, Púpọ̀ṣọlá, Ọláníyì, Ahmadiyya. All this area, people are getting robbed every day. Hotels and houses are not safe from them this time around. Ṣe ti ń gbọ́? Eléyìí báyìí, ó ní ọdún wo ni wọ́n ti ń gbọ́ nípa àwọn adigunjalè last ní Lagos State? Ó ní kudos to Renewed Hope for bringing them back. So sad. Wọ́n dẹ̀ ní checking point wà ní Lẹ́kí, wọ́n ní ṣe náà harass àwọn citizen. Gbogbo ọ̀rọ̀ ẹ̀kàn tiẹ̀ ti wá bẹ́yìn yọ, gbogbo ẹ̀gán tí ẹ̀yẹ yàn mọ́ gan jàre. Lọ́rọ̀ kan ṣá, Governor Jídé Sanwó-Olú of Lagos State, bàbá, wọ́n rob àwọn èèyàn wa o. Wọ́n ẹ mọ̀ pé àwọn wọ̀nyí, wọ́n ń ṣe government officials like you guys. Àwọn owó onírú, owó oníyọ̀ tí wọ́n rọra manage life wọn, àwọn náà ni wọ́n tún lọ kí nínú ilé. Ẹ kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó máa happen ṣẹlẹ̀, kò yẹ kó máa happen bẹ́ẹ̀ yẹn. Ẹ bá wa wá nǹkan ṣe sí o. Ìjọba yín ó kòkòrògò, ó bá ń gbọ́ kòkòròkò, ó lè kòkòròkò. Ìjọba Tinubu yìí, èmi ò kò yéèyàn. Ẹ wo, kí lẹ́yìn gan fi ẹ̀yìn tèmi níbi tọ́rọ̀ dé dúró sí, gbogbo àròyé takọ̀ rò kalẹ̀ gan, gbogbo ẹ̀kọ́ tí ẹ̀ sùn yàn. Bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, for God's sake? What is happening? Like play like play, a mà ti ń gbàgbé palliative. Wọ́n ní scam ni. Ṣé lóòótọ́ scam náà ni, bàbá? Sọ ẹ fi scam àwọn èèyàn ni. Ẹ ti mọ̀ pé tá bá ti push wọn síwájú, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Nàìjíríà ò pẹ́ gbàgbé nǹkan for real. Wọ́n ti ń gbàgbé nìyẹn, wọ́n ti ń adjust. Bàbá, ṣé lóòótọ́ ni palliative na scam? Ah, God. Tí ó bá wá jọ bẹ́ẹ̀ tẹ́ ẹ ti promise wọn, iná ó mà ti kọjá oṣù 3. Nígbà tá a bá fa ọdún 10 pinlẹ̀ wèrè gbà wo ni wèrè gan fẹ́ jájá? Ìfún ti lọ, ebi ti fẹ́ yí àwọn eléyìí fún ìyẹn palliative tí ó tẹ̀ débì kan débì kan. Ẹ jẹ́ kí gbogbo wa gbàgbé palliative jàre. Anyhow, bá mi drop comment ẹ sábẹ́ fídíò yìí, bá mi share kó dọ́dọ̀ Ṣèyí Tinubu. Ṣàánú gbogbo àwọn èèyàn wa o. Má ro ti pé dára you hate dára o. Wàhálà dára ti pọ̀ jù. Ẹ má sọ ti pé ẹ máa jẹ́ kí dára máa fi mí pawó. Owó wo ni dára fi ẹ́ pa? Ṣé 200 views lówó ṣe fídíò mi ni? Mo bí ẹ, ṣé 100K ló wo fídíò mi? Torí mi mowó tó ń sọ. Ṣé 20K gan wo fídíò òun ni? Torí tó bá ẹni pé èmi ni àwọn tó ń wò, mò ń rí 100 views or anything. Owó wo ló ń sọ? I don't understand. Abẹ́rẹ́ pé yẹn ni dára fi ṣẹlẹ̀ ayé ni. Gbàgbé. Bá mi share show yìí, support our people. Jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Àríbi tira wa sí. Be your brother's keeper, even your sisters. Be it. Ẹ má gbàgbé láti bá mi subscribe.